Bàbá gbọ́ àdúrà wa, ọmọ gbọ́ àdúrà, ẹ̀mí gbọ́ àdúrà wa. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo ètò yìí, mo fẹ́ súre fún yín. Ìrè ayọ̀, ìrè ọdún tuntun. Gbogbo bí tí ẹ fojú sí fún rere àti bí ẹ fojú sí, ó yẹ lọ máa rí gbà lórúkọ Jésù. Gbogbo bí ẹ ti ń wo àánú níwájú tí ò tí ì tẹ̀ lọ́kọ́ tẹ̀ lọ lórúkọ Jésù. Gbogbo bí ẹ ti ń wá ẹ̀tọ́ yín tẹ̀ rí gbà, ó yẹ lọ rí gbà lórúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tó dún wájú yín tó lóun níjọ́ náà dùn fún yín, Ọlọ́run ó tẹ̀rí ẹ̀ mọ́lẹ̀, yóò tẹ̀ pa mọ́lẹ̀ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Ẹ̀yin tán ní àṣírí yóò ní bò, mo gbàdúrà káṣírí yín ọmọ bò ní ọdún tuntun yìí. Ìgbéga, ìlọsíwájú, àṣeyọrí, ẹ lọ rí gbà ní ọdún tuntun yìí. Ọwọ́ àánú, ọwọ́ ìyanu, ọwọ́ ìtura, ọwọ́ tí mo ń fa ní sókè, ó yá kó fa ìsókè lórúkọ Jésù. 2026, ah, adùn ni ó jẹ́. Ẹ lọ wọnú adùn lọ lórúkọ Jésù. Gbogbo ẹni tó bá sọ pé òun ní gbà fún inú ọdún yìí, tó lẹ́ẹ̀ní rí ti ń ṣe inú ọdún yìí, tó lòun ò ní jẹ́ rí ti ń ṣe, tó lòun ò ní gbà fún yín, tó lòun ọmọ lé kiri lójú lójú àlá, ah, bàbá tó ní ọ̀run àti ayé, ó yá jẹ́ kí ilẹ̀ ọ̀lànà gbé mi lórúkọ Jésù. Gbogbo ẹni tó ń wo bí ọ̀rẹ́ tọ́jọ́ ta rẹ̀, Ọlọ́run ó tó àṣírí ẹnu ọdún yìí. Gbogbo ẹni tí ń lọ bó lóore rẹ pé kọ́ mọ́ sí ọ lóore, gbogbo ẹni tí ń wọ̀ láṣọ èrí, tí ń wọ̀ láṣọ ẹ̀gàn, tí ń wọ̀ láṣọ ìkórìíra, ojú tó ojú àìrí tó mọ́nítọ̀ ẹ lónìí, òpin ó dé bá sẹ́ wọn lórí ẹ lórúkọ Jésù. Mo gbàdúrà pé promise and fail, agbára rẹ̀ kó sọnù lórúkọ Jésù. Ó lè rí ọmọ rí gbà lórúkọ Jésù. Gbogbo agbára tí ń sọ ọ̀dọ̀ tó lóore rẹ, tí mọ́ sì wá wájú lóore rẹ, agbára yẹn kó kú dànù lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí kànrànkànràn tó ń yọ ayé yín lẹ́nu, tó ń pa ayé yín lójú, tó ń na ayé lára, Ọlọ́run fagilé lórúkọ Jésù. Ẹ̀mí ẹ̀mọ́ tí ń pọ́n lójú láti ẹjọ́ ẹ̀mọ́ pálásẹ̀ mi ọ̀dà lábẹ́ kó jáde lórúkọ Jésù. Gbogbo ń tẹ̀ ń dáwọ́lé tí ò yọ, gbogbo ń tẹ̀ ń dáwọ́lé tẹ̀ rí mú, a látòní lọ yẹ lọ́mọ rí mú ire àti àánú ẹ̀ mọ́ rí mú ìgbéga, ìyanu, ọ̀yá lọ rí tiẹ̀ gbà lórúkọ Jésù. Gbogbo àmì ogun tó fi sí ọ lára, mo fi ẹ̀jẹ̀ Jésù parẹ́, mo fi ba sí ọ̀tá jẹ́ lórí ẹ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Mo gbàdúrà, ìwọ ló lẹ́rìí, ìwọ lẹ̀rí ọkàn, ìwọ lẹ̀rí ọkàn. A ti wọnú ọdún tuntun. Gbogbo tí ń sọ pé kò ní sí nǹkan tuntun ní ayé ẹ, kò ní sí nǹkan tuntun lórí iṣẹ́ rẹ, kò ní sí nǹkan tuntun nílé rẹ, lórí ọmọ rẹ, gbogbo ogun tí ń sọ bẹ́ẹ̀, Ọlọ́run pa wọ́n lẹ́nu mọ́ lórúkọ Jésù. Ó yá lọ́mọ di tuntun, lọ́mọ gba nǹkan ọ̀tun, ìbùkún ọ̀tun, àṣeyọrí ọ̀tun, ìgbéga ọ̀tun, ìlọsíwájú ọ̀tun, ó yá lọ gbà lórúkọ Jésù. Bí mo ṣe ń súre fún yìí, gbogbo tẹ́ ẹ bá ti ń dá lẹ́nu ọdún yìí, àlùyọ ni ọmọ jẹ́. Gbogbo tẹ́ ẹ bá ti ń lù, ẹ mọ́ lùyọ, ẹ mọ́ ṣàṣeyọrí lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo ẹni tó fẹ́ bí ọ ṣubú, Ọlọ́run ó bì wọ́n ṣubú. Gbogbo ẹni fẹ́ pọ́n ọ lójú, Ọlọ́run ó pọ́n wọn lójú. Gbogbo ẹni fẹ́ fọmọ dà ọ́ láàmú ní ọdún yìí, Ọlọ́run ó dà wọ́n láàmú. Gbogbo ọmọ iná wọnú ṣeré. Gbogbo ọmọ tọ́lọ́ Jésù dè mọ́lẹ̀, ọ̀run tú wọn sílẹ̀. Jésù Olùgbàlà tú wọn sílẹ̀. Orúkọ bàbá tí tú wọn sílẹ̀. A ti kọ́ pé gbogbo agbára Ọlọ́run àti ní ayé ti Jésù ni. Ó yá, agbára yẹn kó bí agbára ọ̀tá ṣubú láyé ẹ, kó bí agbára ìpọ́njú ṣubú láyé ẹ, kó bí agbára ẹ̀ní ṣubú láyé ẹ, agbára òsì kó bí ṣubú láyé ẹ, agbára náà kó bí ṣubú láyé ẹ. Gbogbo tí ń dalé ẹrú, obìnrin ni ọkùnrin ni, Ọlọ́run tì wọ́n síta lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ti gba àǹjànú sílé, gbogbo ẹ̀yin tẹ́ ti gba ẹ̀mí líjíọ̀nì sílé, gbogbo ẹ̀yin tẹ́ ti sìyàn gbálé, gbogbo ẹ̀yin tẹ́ ti dẹ́pọ́sìtì tí ọmọ mọ́nìtọ́ yín sílé yín, mo pa á láṣẹ, ọ̀yá ọ̀run rú wọn jáde lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin ẹ̀mí burúkú náà, ẹ̀gbọ́n nísìmọ́ ẹ jáde. Àgọ́ ara yín kó gbà yìí, kó gbà àlàáfíà, ẹ̀mí yóò ní bọ́, ọkàn yín ó balẹ̀, ẹ ṣe rere bó ṣe wulẹ̀ kó le tó, ojú ò ní tì yín, ẹ̀yin ò rí tí ń ṣe, ọkàn yín ó balẹ̀. Àdúrà ìbẹ̀rẹ̀ ọdún lélẹ́yìí, ó yá lọ rí gbà lórúkọ Jésù. Àdúrà oṣù tuntun lélẹ́yìí, lọ rí tiẹ̀ gbà lórúkọ Jésù. Àdúrà tuntun tuntun lélẹ́yìí, lọ rí tiẹ̀ gbà lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣàánú tẹ́ lágbára, Ọlọ́run ó ṣàánú fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàánú tó ń fi bí sú yín, Ọlọ́run ó gbéràn lọ́wọ́ dìde fún yín. Ojú ò ní tì yín, ẹ làlùyọ, ẹ gòkè, ẹ jà náà, ọ̀nà ọ̀là fún yín. Àjọ lẹ́rìí nínú ọdún yìí ni, oṣù yìí àjọ lẹ́rìí ni, èmi àti àjọ lẹ́rìí ni. Á lẹ́rìí lórí ara wa, á lẹ́rìí lórí àwọn ọmọ wa, á lẹ́rìí lórí ọkọ, lórí aya, á lẹ́rìí lórí iṣẹ́ wa. Gbogbo bí olóore wà, Ọlọ́run tí mo ń connect ẹni kó connect lórúkọ Jésù. Divine connection, connection tó fèrò tó mọ̀ bó ṣe ń wá látọ̀dọ̀ Ọlọ́run, ó yá kó wọlé tọ̀ lórúkọ Jésù. Àwọ àtolóore tẹ́jọ́ ń tà sí tẹ́jọ́ pàdé, ó yá lọ pàdé ẹ̀, kó dẹ̀ mọ́ sí ọ lóore. Olóore tí ò ní gbọ́ sí condition, lọ pàdé ẹ̀.
Aláàánú tí mo ń sọ̀rọ̀ ẹni dayọ̀, kó lọ sọ̀rọ̀ yín dayọ̀. Gbogbo yín pátá, ẹ dìde, ẹ gòkè, ẹ lẹ́rìí, ẹ làlùyọ, ojú òní tì. Gbogbo àmì àmúbọ́, àmì ìdánwò, Ọlọ́run kápó láyé yín. Ogun ìkórè, Ọlọ́run fagilé. Ogun àrógolo, Olúwa bàjẹ́. Ilẹ̀kùn ó sì fún yín. Lẹ́ni ilẹ̀ nìkan pè mí, ó ní bàbá wọn dá dúró níbi iṣẹ́, èèyàn gidi dẹni, wọ́n kàn dé dá dúró l'Amẹ́ríkà. Ó wá pè mí sí mọ̀ ń bọ̀ ní daddy. Ó ní à, ẹ bá ń dúpẹ́ o, ẹ bá ń dúpẹ́. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó náà ti pè ń padà o. Ó náà tún pè ń padà. Ó ní wọ́n tún gbé mi síbi tó dáa. Gbogbo ẹ̀yin tán ti dá dúró sójú kan, ọ̀ya, bẹ́ẹ̀ ṣe ń gbà, bẹ́ẹ̀ ṣe ń gbọ̀rọ̀ ìgbọ́, ọ̀ya, ẹ lọ ọmọ dìde lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tán fi ogun jàǹbí iṣẹ́ yín, tí gbogbo wọn ń kóra yín láì nídìí, ọ̀ya, kí gbogbo wọn máa fẹ́ràn yín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Àṣírí yóò bò, ọ̀nà ọ̀là fún yín. Ẹ dolówó, ẹ mọ̀ mówó nú owó, ẹ mọ̀ kọ́lé, ẹ mọ̀ ralé káàkiri dàsúrà. Gbogbo ṣe rere yín yóò ṣejú yín lórúkọ Jésù. Ìṣeré ọmọ yóò ṣejú yín, ọkàn yóò balẹ̀. Wọn ò ní fẹ́ dààmú ọmọ, wọn ò ní fọmọ dààmú ẹ. Ó tọ́jú ọmọ ẹ, ọmọ ẹ ó débi ayọ̀, ọmọ mi ó débi ayọ̀, gbogbo aládébi ayọ̀. Gbogbo sẹ́tàǹsì pátá, ọ̀run ó gbé dìde. Àwọn alátakò, Ọlọ́run ó wù wọn ti gbogbo tí gbogbo. Ọ̀yà gbàre tiẹ̀ bó ṣe ń rí ìgbà tó ń sàmì, ọ̀yà gbà á. Gbogbo òre tí mo sún fún kó mú yín, kó mọ yín, kó jẹ́ fún yín, kó rí bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Àṣẹ ni fún ògo ni fún Jésù lókè ọ̀run. Àṣẹ gàn lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, lórúkọ Jésù.